Bàbá tiwa nu.
Your Excellency.
Èèyàn nu.
Tíṣà ń gbowó oṣù oní òtó.
Kí ni kẹ́lẹ́wọ̀n ò ṣe ṣẹ́gbẹ́jọ́ ṣèjọba ni? Owó kọ́ owó tó yẹn bá mi fowó lẹ̀.
Ẹ bá mi padà.
Ó ti dẹrù wèrè wa. Owó tó bá ti wà kó wà. Ọgbà ẹ̀wọ̀n ló wọ̀.
A ní òṣòwò lù.
Ọlọ́mọ òde ajé nìwọ. Ṣé bá máa ṣàlọ́ sí Ládọjà? Ó mọ iye ọkọ̀ tí ó tẹ̀lé wọlé. Ọmọ òde ajé òmò iye tán ta bàjáàjì.
Bàbá dáadáa nù.
Bàbá tiwa nu.
Bọ́lá ó bá jòkó.
Obìnrin lè ṣọ́ọ̀kì ẹ̀.
Bàbá wọn rè.
Ó bá jẹ́ ọmọ mẹ̀kúnnù.
Ajá tó lógbò láwọn ọmọ pa lórí àtàfọ́ọ̀gù.
Ẹ sà, ẹ̀yin lẹ́nu ìyàgbó tútù àbádógùn pa.
Àní bá tí wọn rà.
Ìyá wa ẹ̀yin lẹ́nu bàbá gbó tútù àbádé Bódìjà.
Àní bá tí wọn rà.
Ọjọ́ sẹ́dẹ̀ ní ó bọ̀ sí.
Wọn ní wá ṣọ́ọ̀bù.
Kò dẹ̀ wá lọ́jọ́ Sunday tó lọ.
Àlùmátì rè.
Alimati Nínú.
Entertainment nù. Ẹ ṣé ọjọ́ sàbá.
Yẹ́sà olúwa mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àṣẹ.
Your Excellency.
Bàbá dáadáa nu.
Your Excellency.
Èèyàn nu.
Bàbá dáadáa.
Bàbá tiwa nu.
Ó múnu mú ṣe fẹ́ǹsì.
Ó múnú pàṣẹ bá skọta.
Mo ti fẹ́ lọ fa.
Sọ́ọ̀rọ̀ ìwọ bàtà yìí.
Àbí kọ̀ǹpútà. Bẹ́ẹ̀ bá kó bàtà ìfọ́n á lọ kọ́ lé epo ni.
Sir, I came to greet you.
Sir. Àmọ̀yẹ kọ́mẹ́jà. Bàbá gbọ́ Yorùbá. Sẹ́ẹ̀ máa tẹ̀sí olúwa mi. Ẹ máa kó alọ́ ìlú èbò. Ẹ lọ fún alẹ́wọ̀n ọdún mẹ́ta mẹ́ta.
Bẹ́ẹ̀ bá lè ju àṣẹ́wọ̀n.
Á ṣàwálé. Tàbí ẹ máa kó alọ́ Bẹ́ljíọ̀mù. Ẹ lọ dà wá sẹ́wọ̀n gbére. Tẹ́ẹ̀bà rẹ tẹ́ẹ̀bà sẹ́jọ́ ẹ bá wa sẹ́jọ́ Africans.
Ẹ máa ṣe bí ìbá kàwé kún wèrè wá sà.
Akàwé ìwé ni òkà wa.
Bá a bá fẹ́ kíyàn kó ewu ọmọdé ní òyìnbó bó la ṣe ń kí.
Ẹ kú ṣe dáì, ewu ṣe dénjà, ọmọ ìṣe pẹ̀tẹ́, kúndé pẹ̀tẹ́, ẹ kú ewu ọmọ.